Ayé Fuji tiwantiwa, Wàsíù Àyìndé tiwantiwa, K1 The Ultimate, olórí ọmọọba of Ìjẹ̀bú land, ǹjẹ́ ẹ ti gbọ́ tuntun tí wọ́n ṣe fún wọn? Eléyìí loud gan o. Oore ńláńlá, oore kàbìtì ó ní wọ́n gbé káwọn mọ́lé nílé o níjẹ̀bú Òde. Bí wọ́n ṣe lọ kọrin báyìí tí wọ́n perform báyìí, ẹ dẹ̀ mọ̀ pé ká kọrin, iṣẹ́ orin òní Ọlọ́run bá fi rán wọn. K1 The Ultimate, Wàsíù Àyìndé is very very good and talented. Bá a ṣe rí good news yìí lélẹ̀ tó surface online o, níbi tí wọ́n ti lọ kọrin, bí wọ́n ṣe fi new Toyota Hilux GR Sports 2025 model tí wọ́n fi ta wọ́n lọ́rẹ, èyí tó yẹ kí wọ́n fi ná wọn lówó lójú agbo, mọ́tò tuntun 2025 Toyota Hilux òní wọ́n gbé tí wọ́n fi fún wa as gift, wípé a invite yín, ẹ wá bá wa kọrin, ẹ owó tó yẹ ká ná yín àti convert ẹ̀ sí mọ́tò. Eléyìí loud gan o. Báwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí ń jó, tó ṣe bẹ̀rẹ̀ sí ń celebrate wọn nìyẹn o. My lovely subscribers, you are welcome back to my channel, Gist with Oyin. Ẹ ṣeun gidi gan, thank you so much for joining. Ẹ tún máa bá mi subscribe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Whenever you come across our video, ẹ máa bá wa share, ẹ máa bá wa subscribe. I appreciate it so much. Bá a ṣe tún rí Portable Zazu nìyẹn o àti Queen Dami lábá tún rí gbogbo èyí tó tún lọ láàrin wọn, làwọn fans bẹ́ẹ̀ ṣe ń rí àti pé, ah, ṣẹ́yìn méjì ṣe ti padà ní, ṣe ti parí ìjà ní, èwo ló tún lọ láàrin yín, ṣe ti jọ padà ní? Tá bá rántí pé gbogbo January, February, early this year, bó ṣe serve ara wọn ní gbàgbós. Èyí ni ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tá a mú wá. Kọ́lọ́rọ̀ bá kó tún máa ṣàánú ẹ̀, tún máa bá wa subscribe. Our wonderful Fuji icon tí wọ́n ti ṣe dáadáa over the years is a legend, is an icon. Wọ́n ti ṣe dáadáa in the Fuji industry. Kudos to him. Wàsíù Àyìndé, wọ́n máa máa kọrin báyìí, wọ́n máa máa kì í báyìí, orí yín máa máa wú ni. We so much appreciate him. Wọ́n ti ṣe dáadáa. Ẹ wo bá ṣe rí news tó bọ́ síta nìyẹn o. Ṣe pé tá bá ti ń kí Wàsíù Àyìndé, a máa appreciate Emmanuela Rọ́pò, ìyàwó bàbá wa dáadáa nìyẹn, Wàsíù Àyìndé. Ẹ a máa appreciate wọn papọ̀. Bá a ṣe rí wọn nìyẹn o, bí wọ́n ṣe post ẹ̀ wípé ẹ̀bùn ńláńlá, kọ́kọ́rọ́ mọ́tò tuntun tí àrọ̀bà tó fi ta wọ́n lọ́rẹ nìyẹn o. Báwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí ń jó, tó ṣe bẹ̀rẹ̀ sí ń yọ̀ ní pé this is very lovely. The Toyota Hilux GR Sport 2025 was already a sparkling conversation and turning head in our showroom. It is honor to deliver it to you as a gift. You are a true icon. Ká sọ tòótọ́, ṣe rí Fuji star wa yìí, tá a bá ń sọ wípé nípa kí wọ́n máa kọrin, ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni pé abínibí, ọ̀tọ̀ ni ability, ọ̀tọ̀ ni gift, ọ̀tọ̀ ni talent. Ọlọ́run bá fún ọ ní talent yìí. Wàsíù Àyìndé mọ̀ orin kọ. Ẹ dẹ̀ wípé gbogbo agbo tó bá ti lọ báyìí, a máa rí tó bá ti invite wọn, bí wọ́n ṣe máa appreciate wọn, bó ṣe máa fún wọn ní gift, bó ṣe máa fún wọn everything. Ah, eléyìí máa ń ṣe dáadáa o. Ẹ̀yin tèmi, this is very lovely. Dábàá báwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí í jó, tó ṣe bẹ̀rẹ̀ sí báwọn yọ̀ nípa congratulations to him. Ẹ̀bùn tí Ọlọ́run fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ bọ̀, tó bá sọ nípa ti ẹ̀bùn orin, Wàsíù Àyìndé, Ọlọ́run bá fún wọn ní ẹ̀bùn orin. He has done so well. Congratulations to him. Good news tí mo mú wá fún yín lélẹ́yìí o, wípé ṣé ẹ ti gbọ́ tuntun? Tabari láti ọjọ́ yìí báyìí, from one show to another, he's very busy. Wọ́n ń ṣe ni tó máa ń jókòó kalẹ̀ àbí bóyá ẹ̀kíní, from one show to another, àti ọ̀sẹ̀ ní o, láàrin ọ̀sẹ̀ ní o, weekend ní o, from one party to another. Ọlọ́run ọba, wọ́n really fún wọn ní gift yẹn, àwọn náà dẹ̀ ń lò dáadáa. So a máa ń rí tó jẹ́ pé bó àwọn fans bó ṣe máa appreciate wọn. So bí wọ́n ṣe ń yọ̀ lélẹ́yìí o, tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí appreciate gbogbo àwọn tí wọ́n celebrate wọn pé, ah, ibi táwọn ti lọ kọrin ní show tí wọ́n invite wọn fún. Ẹnì pé ẹ̀bọ́n dẹ̀ ṣe ń gba show upon show, show tí wọ́n ń gbà yẹn kò ń ṣe kékeré o. Wọ́n bá ti gba show báyìí, owó náà ni wọ́n tún máa fi pè wọ́n, owó ló máa fi invite wọn, wọ́n tún máa náwó ń bẹ̀, wọ́n tún máa náwó lójú party, torí wọ́n appreciate wọn, wọ́n appreciate talent wọn, gift wọn, vibe tí wọ́n fún wọn, wọ́n really appreciate ẹ̀. So èyí ni gist tí mo ní kí n mú wá fún yín pé ṣé ẹ ti gbọ́ ìròyìn tuntun yìí? Bá ṣe rí àwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí celebrate pẹ̀lú wọn ni o, bó ṣe bẹ̀rẹ̀ sí jó tí wọ́n yàn pé, "Ah, this is very good and lovely o, congratulations to you." Ah, ìrì akárí o. Gbogbo wa ta bá ń wojú kan rere báyìí láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá máa ṣe fún wa o. Ẹ he has so much vibe. Tá bá ti rí tó bá ti lọ sí ojú agbo báyìí, tó bá ti lọ kọrin, ẹ wò ó máa mú yes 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 ni. He is very very talented. Kudos to him. So bí àwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí celebrate pẹ̀lú wọn nìyẹn. Kọ́lọ́run bá kó tún máa ṣàánú ẹ gbogbo wa tá bá ń wojú kan rere báyìí láti ọ̀dọ̀ Ọlọ́run, ẹ Ọlọ́run bá máa ṣàánú fún wa o, ó máa ṣe fún wa o.
Congratulations to him. Ìrì akari lágbára Ọlọ́run. Ẹ tún máa bá a subscribe. If you are coming across my channel for the first time, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣó wà ní love, ẹ tún máa bá a follow for more updates. Labatúrí Portable Zazu, ṣe mọ̀ kí olórin nìyẹn, ṣe Wàsíù Àyìndé olórin ẹ, Fuji star làwọn, Fuji icon, Fuji legend, gbogbo ìtẹ́ bá ti fi síbẹ̀, olórin Fuji star ni àwọn. Àtúwárí Portable Zazu, takasúfèlò hip hop artist, wàhálà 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 wàhálà, bó ṣe máa ń sọ ní èyí slang ẹ̀ nìyẹn, Portable Zazu o. Ẹ bá ṣe rí èyí Queen Dami, tá bá rántí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Queen Dami àti Zazu ní gbogbo January, látàrí wípé àbó ṣe lọ sí èyí TikTok ẹ, bí ó ṣe ń polówó ọjà rẹ̀, àwọn tó ń advertise fún ní Zazu bá join ní live yẹn, ló bá ní, "Ah, kí ni nǹkan tó ń ṣe nídà yìí, ìwọ ìyàwó lé ẹ? Kí ló dé tó ṣe ń dìdà yìí lórí TikTok ẹ? Àwọn ọmọkọ́mọ ló máa wà online dìdà yìí." Ìjà ṣàṣẹlẹ̀ láàrin wọn. Ọ̀rọ̀ yẹn long gan ní January gbà yẹn, tó jẹ́ pé àwọn méjì wọ́n jọ drag ra wọn back to back ní ẹni pé kí ló ṣẹlẹ̀, kólà kó lẹ́kọ̀ọ́, ṣé o ti sanwó orí òní, ọ̀ tí sanwó orí òní, àwa ṣe wá máa sọ̀rọ̀ sí wọn, àṣẹ máa burú bú. Wọ́n ṣàjọ unfollow ara wọn gbà yẹn, wọ́n jọ sọ̀rọ̀ síra wọn, wọ́n jọ búra wọn. Ẹ wo ọ̀rọ̀ yẹn gùn gbà. Kódà ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí Zazu tó fi ta bá àwọn ará Ìbàdàn nígbà yẹn, torí pé Queen Dami, she's from Ìbàdàn, tó fi ta báwọn ará Ìbàdàn pé ẹ̀yin Ìbàdàn ẹ ní pop ẹ ṣe kíní kan, táwọn Ìbàdàn tó fi wá fún Zazu back to back pé tí wà àti ẹ Queen Dami tẹ́ bá jọ ń jà, tẹ́ bá jọ ní issue, èwo làbọ̀ máa ta bá àwa ti a whole state, a whole state láti wá máa taba. So àrí bí wọ́n ṣe drag Zazu gbà yẹn pé ẹ àgbà gbogbo ìyẹn o, tí wà tí ẹ tẹ́ bá jọ ní issue, ẹ má tàbá wa o. At the end of the day, wọ́n ṣàpadà sọ fún pé kó tọrọ àforíjì. Zazu náà ṣàṣọ ẹ kinní kan ẹ ṣèbọn àti Dami o làwọn jọ ń búra wọn, ṣèbí Dami ló ń ta sí ọ̀rọ̀ yẹn ṣàlọ́ǹgì ńgbà yẹn. So ẹnujọ́ mẹ́ta yìí o, lábátúrẹ́ yìí Queen Dami bó ṣe post èyí picture rẹ̀ tó ṣe appreciate ara yẹn pé òun dúpẹ́ ogun nǹkan tọ́lọ́run bá ti ṣe fún òun, ẹ gbàkàwọ́ àwọn nǹkan tóun ti là kọjá, àwọn nǹkan tóun dẹ̀ ń pass through, torí pé Ọlọ́run máa mú un skate through. Bá ṣe rí Zazu bó ṣe lọ comment under post yẹn nìyẹn. Ẹ pé láti January tí wọ́n ti jọ serve ara wọn ní gbàgbós wòtòwòtò tó ti lọ online ẹ, gbogbo àtìgbà yẹn àwọn méjì náà àwọn tí wọ́n fọ́ lára wọn, because àwọn ṣọ́ọ̀bù tó gbà fún Arizaz, tó gba ṣọ́ọ̀bù fún Queen Dami, ó gbalé fún gbogbo ìgbà tí jáde láàrin wọn ṣe nìjáde lórí dòwe, gbogbo nǹkan yẹn ló ṣe kí ni ó gbà padà lọ́wọ́ ẹ̀, tó já lẹ́kùn ṣọ́ọ̀bù ńgbà yẹn, tó ní ó yá jáde kó ń lé ẹ, ó yá jáde kó ní ṣọ́ọ̀bù kó àkànṣe bá fẹ́ra wa mọ́. So bí Zazu ṣe tó wá lọ comment sí under post ṣe Queen Dami níjẹta, èyí ló wá mú káwọn online in-laws bó ṣe bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ní comment section nípa, "Ẹ dúró náà o, ṣe bí ẹ sọ pé yìí méjì ẹ tẹ̀ ẹ́ jíjọ unfollow ara yín, èwo ló tún ń ṣẹlẹ̀ láàrin yín? Ṣé rẹ́gí ṣe rẹ́gí ni o?" Zazu bá fi love emoji sí. Báwọn online fans, àwọn online in-laws bó ṣe bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nìyẹn o. Ah, tẹ bá rí oríṣiríṣi opinion tí wọ́n ń drop tó ní, "Ah, Queen Dami, after gbogbo èébú bẹ́ẹ̀ ṣe jọ gbéra," because live video upon live video, oríṣiríṣi live video ó ní wọ́n jọ ṣe nígbà yẹn, tó jẹ́ pé wọ́n jọ fúnra wọn ní different kóbá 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 náà jọ fúnra wọn. Báwọn online lọ ṣe ti sọ pé, "Ah, ẹdùn náà, bẹ́ẹ̀ ṣe túnjọ sọ̀rọ̀ síra yín tó tẹ̀ jíjọ búra yín, ìyẹn ni wípé ẹ ṣe túnjọ reach out síra yín nu DM." Ah, èyí làní ká mú wa pé wo ló ń lọ láàrin wọn báyìí. Làwọn online lọ sí bá bèrè pé ìjọ tó lọ ẹgbẹ́ wa débẹ̀, èwo ló tún ṣẹlẹ̀ láàrin yín? Torí eléyìí tí Zazu tún drop love emoji sí abẹ́ comment ẹ̀, we thought you people have ẹ pé ṣe lẹ ti jọ unblock ara yín, pé ṣe lẹ ẹjọ́ follow ara yín mọ́ gbogbo àtẹ̀fíjọ́ ń jàǹgbà yẹn, tẹ̀fíjọ́ ń sọ̀rọ̀ ẹ. Àwọn èèyàn ṣàbẹ̀ sí give opinion wọn. Celebrity marriage with celebrity wàhálà, kọ́lọ́rọ̀ bá kó tún máa ṣàánú ẹ. Trending gist tó bá tún lọ, àtúmọ̀ máa mú wa. Ẹ má bá wa stay tuned. Mo sọ pé lórí ẹ pé lórí ìkànnì wa, ọ̀rọ̀ tó bá ń lọ lọ́wọ́ láti fi entertain ara wa, ẹ ṣe viral news, a kàn máa mú wá to entertain our subscriber, to drop our two cents lórí platform tèmi. Èmi ń celebrate yẹn ni, èmi appreciate yẹn ni, èmi ń gbé àwọn celebrities wa lárugẹ. Ọ̀rọ̀ tó bá ń lọ, a máa fi create awareness. Trending issue tó bá lọ, a máa fi create awareness yẹn. Ẹ̀ẹ̀kan tí mò ń ṣe lórí ìkànnì yìí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi subscribe, ẹ má bá mi follow for more updates, ẹ má bá mi tẹ love and like kó bá lè get to many people. So èyí tún máa encourage wa to create more content, to bring more videos ẹ láti mú us on board. I appreciate it so much. Ẹ ṣeun tẹ́ ẹ tún bá wá àwọn videos wa tó bá ṣe tún lọ àti máa mú wa. Ẹ tún máa bá mi subscribe. Thank you so much for always staying tuned. I appreciate you all. To our new and our returning subscribers, thank you so much for your word of encouragement. I thank you so much for your love and like. I appreciate you so much. Congratulations to Wasiu Ayinde o, ire á kárí o lágbára Ọlọ́run. Gbogbo wa tá bá wọn ojú nǹkan báyìí láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa ṣe fún wa o. Èyí ni báwọn fans tó ṣe bẹ̀rẹ̀ sí ń celebrate lọ́wọ́ pé, ah, nǹkan rere lélẹ̀, new in-laws tí ẹ tún gbà yìí, àlékún ló máa jẹ́ fún yín o.
Congratulations to him. Ẹ tún máa bá wa subscribe. I appreciate you so. Olúayé Fuji tiwantiwa, Wàsíù Àyìndé tiwantiwa, K1 The Ultimate, olórí ọmọọba of Ìjẹ̀bú-Land, ǹjẹ́ ẹ ti gbọ́ tuntun tí wọ́n ṣe fún wọn? Eléyìí loud gan o. Oore ńláńlá, oore kàbìtì ó ní wọ́n gbé káwọn mọ́lé nílé o níjẹ̀bú Òde. Bí wọ́n ṣe lọ kọrin báyìí tí wọ́n perform báyìí.